Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Àwọn ọmọ Nàìjíríà ni o tí wọ́n ń ṣe yahoo yahoo, wọ́n ti kó wọn, àwọn tó wà lọ́hùn àti àwọn ká sọ pé àti àwọn ẹmẹ̀wà wọn. Ẹ wá mọ̀ pabambarì ibẹ̀, àwọn tíjọba kó yìí, àwọn tó tún kọ́ ọmọ Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà tó tún lọ bá pé àní ẹ kọ́ wa ní kinní ìṣiṣẹ́. Àwọn ní ìjọba tí wàá gbámú síkún tí wọ́n jẹ́ kó yé wọn pé sẹ́ẹ̀ aláàfẹ́ stop wa wèrè, ẹ̀yìn tún dákun. Kò wá ṣàwọn yẹn nìkan lọ́kọ̀, wọ́n kó ọmọ Nàìjíríà 792. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ àwọn tí ilẹ̀ òkèèrè lọ́hùn 158, tó jẹ́ pé wọ́n dídì gba class, wọ́n dídì lecture àwọn ọmọ Nàìjíríà bó ṣe máa gbá àwọn èèyàn. Ó ga o. Gbogbo ọmọ Yorùbá, ṣebí mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo níròyìn ayọ̀ mìíràn fún yín. Bákan náà, congratulations to you o, gbogbo àwọn ọmọ Yorùbá, to us, kò tẹ́ ṣe to you nìkan mọ́, nítorí Adémọ́lá Lookman yìí tó jẹ́ lára ọmọ Nàìjíríà tó máa ń ṣeré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, ó jẹ́wọ́ ọmọ Yorùbá, ó jẹ́wọ́ ọmọ Yorùbá. Ṣe mọ̀ wípé àwa ọmọ Yorùbá, àlọ́ Ọlọ́run fún wa ní talent, ara ń bẹ nínú wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ ti rí i pé tá a bá gba òmìnira fún Yorùbá ní ṣẹ̀rí àwọn àrà tó ń bẹ nínú wa? Ǹjẹ́ ẹ ti rí i pé àrà ń bẹ nínú wa? Àṣẹ ti Kẹ́mi Badenoch nìkan lẹ́rí tó jẹ́ olórí àwọn Conservative. Now ó tún ti kan ọmọ Nàìjíríà ọkùnrin. Àwa ṣe ní ìdíje, ọkùnrin á gbà, obìnrin á gbà, ọkùnrin á gbà, obìnrin á gbà, wọ́n wá fi ń takò ara wọn. Yorùbá Nation yìí dùn, Ọlọ́run, so proud to be a Yorùbá, nítorí pé tá a bá sọ̀rọ̀ ọpọlọ, Yorùbá lónìí. Tá a bá ń sọ̀rọ̀ làákàyè, bọ́lọ́run dídì jogún làákàyè ẹ gbé fún Yorùbá, kò sọ́nà ẹlòmíràn. Eléyìí tí Lukman tún ṣe, ó tún jọ wá lójú, ó tún jẹ́ kó yé yín pé tó bá ti di ibi tọmọ Yorùbá, iwájú iwájú lẹ ti máa máa bá wa. Bẹ́ẹ̀ ni, iwájú lẹ ti máa bá wa. Báwo pabambarì bẹ̀, òun ló gba best player of the year, agbábọ́ọ̀lù ọkùnrin tó dára jù ní gbogbo ilẹ̀ Áfíríkà. Ẹ tún máa mú pabambarì bẹ̀, kò wọlé wá pẹ̀lú shirt and trouser láyé. Ó dáa kéèyàn máa ṣàtìṣe débi pé kò wọlé wá pẹ̀lú súùtù. Ó dàgbádà bolẹ̀ ni, ó ṣe bí àwọn baba ńlá baba rẹ̀ náà ti ń ṣe, ṣe ló kágbádá wá pé sẹ́ẹ̀ mi ò ní gbàgbé àṣà àti ṣe omi. Ìyẹn nìkan kọ́, nígbà tó tún sọ̀rọ̀ gan, kò kọ́kọ́ address wa bí Haúsá bíi ti wèrè tó ti yé yín, kò fèbó bẹ̀rẹ̀ ayé ẹ̀, ó pariwo gbogbo ọmọ Yorùbá, ó jẹ́ kó yé àwọn èèyàn pé ọmọ Yorùbá ni mí. Ó sọ èdè ẹ̀ lẹ́nu kẹ́ ẹ lè mọ̀ pé ibi tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ Yorùbá, ẹ máa kan sára fún wa, àṣeré ìdí tàbí gbọ́dọ̀ gbòmìnira wa rèé. Ẹ tún wá mọ̀ pabambarì, kò tún wá ṣe pé gbogbo àwọn àṣeyọrí kò ṣe pé ó mọ ní Nàìjíríà nìkan. Ah, Lukman, Adémọ́lá Lookman tuale bàbá ẹ kéré, ó tún ṣe ní Europe náà, ó tún gbé àṣeyọrí yẹn, ó gbé jáde ní Europe. Ṣẹ́rí 2024 yìí lásán, tẹ ẹ lè ka iye láti January títí dé December, ẹ lè ka iye ọmọ Yorùbá tó ti mú record, tó ti break record, tó ti create record, tó dẹ̀ jẹ́ wípé kò sẹ́ni tó tún mú. Àwọn big big record ni wọ́n mú, tó dẹ̀ jẹ́ pé kò ṣe pé ọmọ Nàìjíríà nìkan, ọmọ Yorùbá ni. Ẹ wo, ṣé ẹ ti rí pé a ní láti dìde fún òmìnira wa? Ṣé ẹ rí pé a ní láti gba òmìnira wa? Ṣé ẹ rí pé a ní láti bọ́ nínú Nàìjíríà? Nítorí Nàìjíríà are killing talent, wọ́n ń pa ògo, wọ́n ń pa àrà mọ́ àwọn ọmọ wa nínú gidigidi, tó dẹ̀ jẹ́ pé a ní láti gbára wa. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pé Yorùbá Nation ti wá sẹ́ ẹ̀. Yorùbá Nation is here to stay. Ẹ rí báwọn ọmọ wa ṣe ń dára, tó ń rọ̀, tó ń dá bí ẹdun, tó ń rọ̀ bí òwe, tó fi ń jẹ́ kó yé yín pé àní tá a bá gbọ́ òmìnira wa.
Àrà bẹ́ẹ̀ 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 tá a máa dá ó pọ̀. Àwọn ohun àrà gidi tá a máa dá ara ẹ̀ lẹ́tún rí. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹsẹ̀. Àlómìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nítorí wípé we are here to stay. Yorùbá ti ṣetán àti wá láti wá dúró ní o, kò sì sí nǹkan tí wọ́n lè ṣe sí i. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó lè ṣe sí i o, Yorùbá máa dúró ni. Báwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá ó máa wá sí ìmúṣẹ. Tí Kẹ́mi Badenoch lẹ́rí tẹ̀ ń sọ, ẹ ti rí ti Lukman, kẹ́ ẹ lè mọ̀ pé àrà ń bẹ nínú àwọn ọmọ Yorùbá. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun ló jẹ wá lógún. Ẹ̀yin ọmọ Nàìjíríà ti ń para lórílẹ̀‐èdè wa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ààrẹ ti tẹ́lẹ̀ rí fún àwọn gọ́vnà fún àwọn Ghana, èrè ẹ̀ tó wà Nàìjíríà, àwọn ọmọ oró ti débẹ̀. Kódà wọ́n ti bà á jẹ́ lórílẹ̀‐èdè tá àti yòó ẹ̀tún gba outsider kó wá máa kéèrè ẹ̀ wá máa dúró sórílẹ̀‐èdè wa. Pàlàpàlà, àní pàlàpàlà wà lọ́wọ́ àwọn ìjọba wa yìí. Ṣé lórí ilẹ̀ wa tún ni o, àbí lórí ilẹ̀ wa tún lọ́tún ti ń dán wèrè yìí wò? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, mo sọ fún yín pé ẹ jẹ́ ká lọ ilé tí yá. Yorùbá Nation ti wá láti dúró níṣẹ́, kò sí nǹkan tẹ́nì kankan ó lè ṣe sí i. Ẹ wo, bẹ́ẹ̀ nìkan ní à èrè ìyàwó Tinubu ló kù o tí wọ́n máa bì wò ó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìdíwọ́ ibi títí president ti Ghana wò ó. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́. Bẹ́ẹ̀ ni, Abuja is in the Middle Belt, and if General Gowon is being honoured in his lifetime to have a university after his name. Bẹ́ẹ̀ ni, I pray when the Middle Belt will realize their own nation, this will remember him as one of their own. Tó túmọ̀ sí wípé nígbà tí a bá àwọn yẹn náà bá máa la ojú wọn, kọ́ má padà ní problem. Ó yẹ kí ọwọ́ gan ti ba èrè ìyàwó Tinubu náà. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kọ́wọ́ ti bà á. Àwọn ìjọba yìí, àwọn gan ni yahoo yahoo. Ṣe mọ̀ pé wọ́n ní olè everybody, àbí? Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ pé ó dàbọ̀.